Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
كثيرك يا هذا لدي يسير، كثيرك يا هذا لدي يسير.
لأمك حق، لأمك حق، لو عرفت كثيرة.
كثيرة.
Tó bá pọ̀ ọmọ kó o lè tọwọ́ ìyá rẹ̀ sórí ìburú.
لو عرفت كثيرة.
Tó bá jẹ́ kó yí ọ pé ìyá rẹ̀ lè sọ fún ọ pé ọ̀nà wọn lọ fẹ́ gbé gbà náà tó fi ṣe kọ́jú.
Ẹ rà sà.
لو عرفت كبيرة.
Ẹlòmíì ò tọ́jú ìyá ẹ̀ tí ó fi wá ní pé ìyá náà kúrò láyé.
لو عرفت كثيرة.
Ọwọ́ rẹ̀ báwọn àbọ̀ ọ̀rọ̀ báwọn ìmáàmù pé ẹ dákun ẹ máa ṣàdúrà fún wa. À ń gbìyànjú gbogbo ẹ̀ lọ́kẹ́ ṣe déédéé wà láyé kò lè ṣe déédéé tó.
لأمك حق.
Ìhùn mi kà á kù.
لأمك حق لو عرفت كثيرة.
Ẹ jẹ́ ń fún alápèjúwe kan.
Náà.
Àwọn ló ń pariwo ń bẹ̀.
Ta ni ń pariwo? Akí MC.
Bá a bá wo dáadáa.
Olúùlú.
Mo kí ọ wọ ọmọ mi. Mo kí ọ.
Wọ́n pa bàtà yọ.
Ọ̀rọ̀ rẹ ò ní dàrú.
Amina.
Ẹ jẹ́ ń fi nǹkan kan ṣàpèjúwe fún wa.
Àṣetúlélà.
MC tó wọlé yìí, ṣé gómìnà ni?
Rárá.
Wọ́n gbọ́.
Rárá.
Kì í ṣe gómìnà.
Bẹ́ẹ̀ni.
Bóyá deputy governor ni.
Wọ́n àdẹ́kútáìsì.
Wọ́n gbọ́.
Wọ́n àdẹ́kútáìsì. Ọba àlúwo náà jẹ.
Rárá.
Ọba àlúgbó lẹ́mc.
Rárá.
Ìmáàmù wo ni?
لأمك حق.
Ẹ̀yin tẹ́ ẹ wá ayé ẹ̀ sọ̀bù, ṣé ẹ fún MC ní ọ̀nàrẹ́bù kan lẹ́kọ̀ọ́ ni? Ẹ fún. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wọ bí tẹ́nìkan kan ọ̀dá mọ̀.
Wọ́n ti dé láriwo sọ.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ nìyẹn.
Tó lámì.
Tó làmì.
Láàyè MC ọmọ tẹ́ ń wò yìí, gbogbo nítorí ire rẹ̀ ó fi kalẹ̀ látọwọ́ màmá yìí.
Allahu Akbar.
Lèmi kà kó.
Màmá rẹ̀ pé jókòó, ó ṣàdúrà fún un lọ́sàn-án, ó nígbà wo mo ṣàdúrà fún ọ ọlọ́sàn-án ni, ó pè é nírọ̀lẹ́, ó ṣàdúrà fún ìgbà wo mo ṣàdúrà fún ọ nírọ̀lẹ́.
Lèmi kà kó.
Ọjọ́ wa súnmọ́, màmá tó wá pèpè wá, Èkó yìí lè le, wàhálà lè wà lẹ́kọ̀ọ́.
Kò ní lè mọ̀wọ̀.
Kò ní lè má wọ̀, ìwọ ò ní ṣe wàhálà.
Kò ní wàhálà.
Nítòsí lè bọ́ ọkọ rẹ jẹ́ ò ní ṣẹlẹ̀ sí ọ.
Allah.
Màmá wa ní fún ọba lọ táwọn. Ọwọ́ tí mo fi lélẹ̀ fún ọ pé ọba wá síbì kan táwọn ẹnìkan gbé sọ fún àánú ìdí àánú tí ò ní ṣe fún un.
Allah.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní sọ lámì.
Àti pé sóòlà mi.
Tó lámì.
Àti pé sọ́ọ̀lá mi.
Lèmi kà kó. Lọ́ọ̀ àròfúta kẹfìrà tún.
Lórí ìyá rẹ̀, ìwọ̀ tó ní agbára ní bẹ́ẹ̀.
Lọ́ọ̀ àròfúta kẹfìrà tún.
Bàbá a máa bẹ ìyàwó ẹ̀ tó jẹ́ ìyá rẹ̀. Ó lè máa bẹ̀ pé dákun ọ̀gbọ́ ọ̀gbọ́ dákun alájà, mo fi Ọlọ́run ọba àtànábì mo fi bẹ̀ ọ́. Ah, mo sì fi ọdún ìwọ náà wo afàyàlùyà afàyàlùyà nítorí ọmọ ìyá. Tí a bá rẹ́rìn tó ní afàyàlùyà, ṣé mo wá gbàgbé ni?
Allahu Akbar.
Mo gbàgbé ọ̀rọ̀ ọmọ mo ṣe jẹ́ náà ni.
Lèmi kà kó.
Umika akul.
Lọ́ọ̀ àròfúta kẹfìrà tún.
Tó bá jẹ́ pé ọ̀dà mà ìwọ̀ tí ń bẹ lórí ọ̀rọ̀ wọ pẹ̀lú ìyá rẹ̀ ó lágbára púpọ̀. Bí ìyá bá sọ pé ọ̀sán náà kò sọ́nà náà.
Kẹfìrúkà. Kò sọ́nà nù.
Bàbá rẹ̀ pé ọ̀sán náà wọ́n ò kú jẹ́ pé Kódà nù sẹ̀ríà, àwa làwọn ṣe ń lẹ̀ Yorùbá àtàwọn àyè míì náà pé ẹ bàbá lọ́lọ́mọ ń bó bàbá ti lọ́mọ. Bàbá ọlọ́mọ nù sẹ̀ríà, obìnrin ló ní nǹkan ẹ o.
Lọ́nà wo? Ṣé bàbá lóyún rí ni?
Òun ló ní nǹkan ẹ o.
Lèun Mẹ́ka akàn.
Obìnrin ló ní o. Ìwà ògbójú kan bẹ tá a máa lò nílẹ̀ Yorùbá. Ìgbà yẹ ẹ sọ fún kọ́ bá ń gbọ́ máa mi à.
Kò gbọ́ ọmọ wá bí?
Ó pé kọ́ ọbẹ̀ pé dákun torí Ọlọ́run tá a bá tiẹ̀ fẹ́ ra wa má dákun má jẹ ọmọ yìí má jẹ́ orin dìn.
Yọ̀ǹda kan fún mi.
Dákun yá tọ́jú ẹ̀, mo fẹ́ pẹ̀lú ẹ̀ tọ́jú ẹ̀, mi ò pé á fẹ́ ra wa ṣùgbọ́n ká yá tọ́jú ẹ̀.
Lèun Mẹ́ka akàn.
Torí lọ́dọ̀ ìyá lọ́wà.
لو عرفت كثيرة
Tá a bá wá wo ọ̀rọ̀ àwa ẹ̀dá.
كثيرك يا آسى لدي يسير.
يسير.
Allahu Akbar.
كثيرك يا آسى لدي.
هذا لدي يسير.
Abá kábíyèsí dúpẹ́ pẹ́ ìgbẹ̀yìn màmá. Ẹ̀yin ti bọ́ ìwọ̀ kó lọ́rùn. Béèyàn darúgbó tí wọ́n fún jáde lórí ẹ̀, tí ìyá bá ń bẹ àbí bàbá ń bẹ, kó ṣe jẹ́jẹ́,
Ẹkúnlẹ̀ ayọ̀.
Ó léwu.
kó ṣe jẹ́jẹ́. Àwọn ìyá ni wọ́n sọ fún ìyàwó ọmọ wọn, ó pọ̀ ọmọ rẹ̀ wá ntí ya ntí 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 táyé lónìí.
إذا ليلة نبتك بالشكوى لم بشكواك إلا زائرا وتململ.
Ìsálẹ̀ ìlàtú bí ọtí wọn ti ṣe wọ́n ti ṣe dáadáa. Ọmọ kan ló ya ọmọ Abú má bàbá àti ìyá lọ́wọ́.
Gbogbo ọmọ ẹ tẹ́tí.
Bàbá ọmọ ń wá dìde lásìkò Ànábì wa Muhammad.
Allah alayhi wa
Sallallahu alayhi wa sallam.
Ó wá lọ rèé bá ànábì pé ya Rasulullah, wo òjíṣẹ́ Ọlọ́run, ntọ́ máa ń ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú ọmọ mi kò máa rọrùn.
sallam. Alayhi wa sallam.
Ọmọ rẹ wo ọkùnrin ni àbóbìnrin? Ọlọ́kùnrin ni. Tọ́ Ọ̀yọ́ àpọ̀mọ náà wá jẹ́ kí n rí. Ẹ bá pe ọmọ lọ, ọmọ bá dúró pẹ̀lú bàbá ẹ̀. Bàbá, ẹ mẹ́jọ ọmọ yín wá, kí lè ló ṣe?
Ẹ̀rọjọ́.
Òun lọ́wọ́ à ń sọ pé gàṣà ó tó kà.
جزاتك مولودا وعيلتك يا فرعون.
Ó ní wọ́n ọmọ yìí, èmi ni mo bí ọ.
جزاتك مولودا
Èmi ni mo bí ọ, àtọ̀ mi ni ó ń jẹ́ ìwọ tó dúró yìí.
وعيلتك يا فرعون.
Mo sì tọ́jú rẹ̀, mọ̀kọ́ lẹ́kọ̀ọ́ gbogbo bí ó tọ́tọ́ yẹ, mò ń gbèrò pé tó bá dẹ̀yìn ọ̀la ìwọ ni kò wá jókòó bí mo wà.
تؤل بما أدنى إليك وتنعل.
Bí ọba yí ọ dáadáa nígbà tó wà ń kékeré.
تؤل بما أدنى إليك وتنال.
Allah Allah
إذا ليلة نابتك بالشكو لم أبيت.
ìfẹ́ lẹ́yìn rẹ̀ tún. Nígbà tó bá di lóru tó o bá bẹ̀rẹ̀ sí í dààmú wa, inú ní rún ọ ni, orí ní ń fọ́ ọ ni, a sì àní mà, a sá máa wá lo oògùn oríṣiríṣi fún ọ pé ọ̀kan ọba mú ń bẹ̀, a sì ní sùn, à ń sáré lọ òkè, à ń sáré lọ ọlẹ̀.
Ànímọ̀.
Bí ìyá rẹ bá kọ̀ ọ́ tí ò rọrùn, èmi náà tún gbà ọ́, màá tún máa gbé ọ jónú ilé.
بشكواك إلا زائرا
تململ.
ولما بلغت السن والغاية الذي
Ọwọ́ á dàgbà tán, ìwọ ọmọ yìí ọwọ́ á dàgbà tán, ọ dàgbà tán tó tó àsìkò kí n máa jàǹfààní rẹ̀.
كأني أنا المتروك دونك بالذي
Ọwá ń ṣe bí ẹni kó ọwá ń ṣe bí ẹni kó tiẹ̀ mọ̀ mí rí.
تركت بدوني وعيني تهمل.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run jàmá.
فلما بلغت السن والغاية الذي إليها
Ẹ pariwo Ọlọ́run jàmá. Mo ti sọ fún wa o. Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé àwọn òkú kọ́ ni ẹ ní wáàsí o. Òkú ti gbọ́ wáàsí tí ó gbọ́ mọ́tẹ́mọ́tẹ́.
مدى ما كنت فيك أؤمل.
Kábíyèsí ò gbọ́dọ̀ pé wájọ báyìí ká má mú àmì kan lọ ní.
جعلت جزائي، جعلت جزائي جلسة وفصاصة كأنك أنت المنيم المتفضل.
Jàǹtà jẹ̀sáyì.
إذ لم ترى حق أبوتي فعلت كما الجار المجاور يفعل.
Allahu Akbar. Allah. Ibi ó parí ọ̀rọ̀ rẹ̀ sí níwájú àná Muhammad.
الله عليه وسلم.
Ó ní ìwọ ọmọ yìí ẹ̀ńgbà tó láwá dé tí gbogbo òpó tẹ̀ ọ́ lọ́wọ́ tán, ẹlòmíì ọ̀nàrẹ́bù lásán ni ẹ fún.
Kò lè kúnlẹ̀ kí ara rẹ̀ mọ́.
Rárá rárá, kò lè kúnlẹ̀ kí ẹ mọ̀ bí a bá pé ayá àti ẹ̀sìn rí ọ láti ẹjọ́ ìyá ni ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀. Ebó lọ́tọ́jú ẹ̀ tó fi mọ̀nà.
الله.
Ọ̀nà tó ọlọ́pọ̀ òun kò sí tí ó gbẹ̀yìn rẹ̀ jákúrú lọ.
Allahu akbar.
Tọ́lọ́lọ́ ń sọ bá àbòsí yóò fi ọ́lẹ̀ yóò di oṣù wọ àánú rẹ̀.
فلما بلغت السن والغاية الذي
Bàbá yìí wá ń pín gbọ́ dàgbà tán tó o dè èèyàn tí a ń yàn ọ́ sípò tí o gbórúkọ tó ọ wá ń lo orúkọ wa bí ẹni pé wọ́n gan ló pilẹ̀ lórúkọ náà.
إلي مدى ما كنت فيك أؤمل
Ọ wá parí gbogbo ẹ̀ síbò.
وليتك إذ لم ترى حق أبوتي فعلت كما الجار المجاور يفعل.
Allah. Kama ìjáàrú mùjáwìrù yẹ. Ọwọ́ aṣọ ní ọwọ́ ọ̀ tí ẹ̀ lè fún mi níwọ̀ fún mi níwọ̀ ìwọ̀ tá a fún aládùúgbò ẹ̀ ni.
Bó o bá tiẹ̀ lè kẹ́ mi,
Bọ́ọ̀ bá lè kẹ́ mi, àpọ́nlé tó ń ṣe fáwọn aládùúgbò ṣé fèmí náà.
dàmí pọ̀ máwọn ìyá àdúgbò. Bàmí kẹ́ màmá mi ọba rẹ̀.
Masha Allah.
Má fi wá sílẹ̀ láìkẹ́ nítorí wípé wọ́n kẹ́ mi lásìkò tí mo nílò kẹ́ abiyamọ. Ọjọ́ tápá tí mo ní òwúlò mo ti lo tiwọn. Ẹni rọ mí lògì lágbo máa kú ṣe ọmọ. Ẹni sunkún nítorí ààrẹ mi ò ṣeun gan. Ẹni sunkún nítorí ààrẹ mi ò ṣeun gan. Ògì àkọ́kọ́ tí mo kọ́gbọ́n jùmọ̀ lálóge wọn. Okùn mi ló sùn ní àtìkè ojú rẹ pépé. Ó tún lé ojú mi ní tìró ẹwà bíamọ.
Ní òfin sọ́mọ rẹ láyé mọ́.
Awẹ́ mi kó tó di ipò ẹ̀kú iṣẹ́ ọmọ.
Gbogbo tá bàbá tá ìyá wa ṣe ń jọ obìnrin kankan ò ṣe mọ́ nìsín.
Ẹni fọwọ́ ẹ̀kọ́ mi kò tọ̀ sani ọmọ. Bí n jẹun, màmá mi ò lè jẹ tiwọn. Àbá tiẹ̀ clean mouth mi kò lè mọ ọyàn tó jó lórí ẹ̀sọ́ ẹ̀ ó máa fún mi mú.
Nísìnyí ìyá òyò ni ebi ó sì máa pọ̀ ọmọ. Àwa aláyé ń padà bọ̀ yóò padà wá kò yí padà má bí ṣe ń lọ náà yóò máa lọ.
Màmá mi ò kọ. Kóyàn náà ó wálẹ̀ nítorí ọmọ. Ẹni mọ̀ ń tá ṣe déédéé ẹ̀sán ẹ̀ kó sọ kí n gbọ́ ò lè rí. Mo búra kò lè sí, wàláì kò lè sí, tàláì kò lè sí, bíláì kò lè sí, òun náà tá ṣẹ̀san abiyamọ.
Oníkálukú wa, ẹ jẹ́ kí á tọ́jú àwọn òbí wa. Ẹni Ọlọ́run bá ní kó ní ìyá láyé àbí kó ní bàbá láyé, tọ́jú wọn dáadáa. Ẹ tọ́jú wọn dáadáa. Lọ́lọ́run gan fúnra rẹ̀ sọ pé wákàtí rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibara
Illa iyyahu إما يبلغن عندك الكبر
الكبر
ahaduhuma aw kilahuma.
أحدهما أو كلاهما ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
كلاهما ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Fọ́tò ìyá la rí, àbí bẹ́ẹ̀ kọ́? Ntí fọ́tò ìyá ń sọ fún wa ní ìsìn ni pé alahayatu faqa'atu fasawwartu ana qabla an tantafi. Kì í ṣe pé agbéyà sínú sàárè làwọn àyà ń fọ́tò yìí torí ní rẹ́rìn
Làwa yà wọ́n fọ́tò. Ìjọ ọdún wọn dùn wọ́n yà.
ní ọ̀nà wọn dùn wọ́n yà.
Bẹ́ẹ̀ni.
Ikú èkànlẹ̀kùn.
Wọ́n wá ń ya fọ́tò yẹn fún wa pé ẹ̀mí bó ti wulẹ̀ kó gùn tó ohun tí ó padà tán ni o. Ṣùgbọ́n fasawwartu ana, mo wá máa mà mo ya fọ́tò yìí, mo yára mi, mo wá fi hàn ọ́ qabla an tantafi torí ijọ́ tí wọn bá sí mọ́.
Wo fọ́tò mi o. Kí ni ìwọ náà ó yà kalẹ̀ táyé wò lẹ́yìn rẹ?
Kí ni ìwọ náà yà? Tó o bá fẹ́ yà, ìwọ náà yà.
Yá fọ́tò pépà kọ́ là ń sọ.
Yàtọ̀ bá fẹ́ yà ni mo sọ fún ẹ pé so ṣe kí ni nánà.
So lámì láyé
Sọ lámì tó ṣe sàmì ńlẹ̀ kó tó lọ.
tó o bá wá kú so lámì.
Bọ́ ọ bá kú kọ́ wá wò ó pé bóyá ọ́ lámì àbọ̀ lámì àmì táwọn báwọn ìyá ń ṣe rí náà ló jẹ́ kábíyèsí ọ̀rántí.
Ìyá lámì látara ọmọ. Ọlọ́run jẹ́ kábíyèsí náà ó lámì látara ọmọ wọn.
آمين.
Ẹ bá kábíyèsí sàmì dáadáa.
Amínà. Zima.
آمين.
Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ kan ò wúwo níwájú èmi Ọlọ́run ẹni tó pa èèyàn 99.
Sọ̀rọ̀ àná.
Ọlọ́rẹ̀ bá àáfàá tó jẹ́ àáfàá ńlá láàrin ìlú tó jólùmọ̀, ó ní mo ti ṣe lọ́hùn.
Bá ń bẹ lọ́hùn.
Bá ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn ó forí jì mí.
Ó dárí jì mí o.
Tó kí ló ṣe?
Kí ló ṣe?
Ó lóun pa yẹn ni.
Yóò tó mélòó?
Èèyàn mélòó lọ apá? Ó ní mo pa 99.
99, 99 èèyàn.
Ọlọ́run ò lè forí jì ọ́ o.
Àáfàá ní jáde ń bí.
Àáfàá ní ọ̀daràn ní ọ̀hún.
Kórìí ibú rẹ lọ.
Jáde.
Tí ò ní dá.
Jáde bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọmọ wájú ẹni tó wá ni.
Àwa mọ́déwájú Ọlọ́run ni.
Ọ wá ń lọ, ó sì padà. Àáfàá tó ní ọ jáde, ó sì pa.
Ó kúkú mọ́gọ́rùn-ún kan.
Kó kúkú pa pé ó 100.
Ọ wá pa tán. Ah, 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 lágbájá ìwà àáfàá lọ́mọ pààyà. Ó ní kí ni à ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Ó ní mo ní kọ́ bá ń wá foríjì ni.
Ó sì lóun ò lè wá pọ́lọ́hùn ò lè forí jì mí.
Ó sì ní Ọlọ́run ò lè foríjì mi.
Ó jẹ́ ìjẹ̀yà àwọn pé.
Tọ́ ọ wá kú lọ́dún eléyìí ọlọ́dọ̀ àáfàá mi.
Náà.
Àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú làákàyè wọn. Tí a kéwú kéwú kọ́ ni à ń wá kiri láyé mọ́.
Tọ́rọ̀ yé.
Làákàyè.
Ẹ̀kọ́ ni.
Nígbà Ọlọ́run gan yin ànábì níṣẹ́, ó ní mo fẹ́ kọ́ jíṣẹ́ mi bìlẹ̀ ayíkímátì wal mau'izatu hasana.
Hikma wal mau'izati hasana la bil ilm.
Kì í ṣe pé kò sọ̀rọ̀ yẹ, kò sọ̀rọ̀ ìmọ̀, kò sọ̀rọ̀ pé lágbájá kéwú. Tọ́ ọwọ́ àlọ́dọ̀ àfáà mi, mo àdọ́dọ̀ àfáà mi.
Ustazu.
Báwo ni nǹkan báyìí báyìí báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń wá foríjì níwájú
Ó ti dẹ́sẹ̀.
Àwa apààyàn
Ọlọ́run.
Kódà mo pa ṣéwù kan lánàá.
eléyìí o.
Kódà mo ní mo pa
Mo pa ṣéwù kan lánàá. Èèyàn 99.
ọ̀pá 99. Mo sì àdọ́dọ̀ sẹ́wù kan lánàá lọ́ba ní òkú ní ọ̀sá foríjì fún mi rárá rárá rárá.
Pé kí n máa lọ.
Ìwà jẹ́ tí òbí ní sáforíjì fún mi, mo wá pa òun náà.
Mo bá kú bínú pa.
Wọ́n ti wá pọ́gọ́rùn.
Ó sá ti 100 báyìí.
Ní kúkúrú àfà, 100 yẹn ló ń ti pa.
Ṣé wàhálà foríjì àbí bò ní?
Ṣé wọ́n wà á ráforíjì wò ni?
Àforíjì ní jẹ́ bẹ́ẹ̀ ni.
Ṣé bọ́lọ̀ ni?
Ọbọ̀lọ́hun ni ọba tí ń ṣe ń tó fẹ́, tí ń ṣe ń tó wù ú.
Wala yakhafu uqbaha.
Ó tí ì ṣe lọ́hùn, ó tí ì ṣe lọ́hùn rárá. Ntá àfáà sì ń wò ní pé kó lè bọ́ kú lọ́rùn ààrẹ.
Àbí ó pa àfa àtàná.
Bẹ́ẹ̀ ni.
Pé èèyàn ló ń pa séwù kan lánàá.
Sergeant Mórídélé kì í ṣẹgbẹ́ Sergeant Kúsógun.
Àfáà wa jẹ́ ni Ọlọ́run.
Ọpọlọ sí.
Ọ wá ní ẹni tó lọ́ọ́ pa yìí, àwọn tó pa yìí, 100 èèyàn ò kéré.
Ó ti pọ́gọ́rùn-ún, kò tiẹ̀ jù bá ń lọ.
Ọmọ tó ṣe wá lọ́nu gbó, wá lọ bẹ́ igi tí ewé ń bẹ lórí ẹ̀, kọ́ ọ han ewé orí ẹ̀ kúò, kọ́ wá gé òun náà ní làjì, kọ́ wá gbé lọ sí ojú ọjà.
Allah.
Ojú ọjà.
Ojú ọjà ni ó gbé lọ. Kọ́ gbẹ́ ilẹ̀ fún kí yẹn dáadáa, kó rí mọ́lẹ̀ ń bẹ̀.
Rí má bẹ́ẹ̀.
Tó o bá ti wá kásùn bá tán láràárọ̀, máa lọ yọjú ogi yẹn pẹ̀lú ògo Ọlọ́run.
Tọ̀.
Nígbà tí a bá erósù kan, ewé Ọ̀yọ́ lórí igi wọn.
Padà.
Tó bá ti yọ lórí igi wọn, ó jẹ́ láforíjì.
Ó forí jì ọ́.
Ọba rẹ ti forí jìn ọ́.
Àfáà wí bẹ́ẹ̀ tán, ọba nítọ̀ ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín,
Èyí ò mórí délé ní
Ẹ̀yin mọṣẹ́, ẹ mọṣẹ́.
ẹ̀yin mọ ọ̀nà téèyàn fi wá àforíjì.
Ẹ mọṣẹ́ àfáà ṣe.
Àfáà wí bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí ipò òun náà jẹ́ kọ́ imam bilkis.
Ló fi lè sọ.
Àfáà yẹn jẹ́ kọ́ imam, àfáà tó dúró déédéé, ó nímọ̀, ó sì dúró déédéé, kò jẹ́ haramu, kò jẹjẹkújẹ, kò máa gbàgbó kiri, máa gba ewúrẹ́ kiri, máa gba gbogbo ẹ̀ káàkiri.
Wọ́n gba màálù.
Àní a máa màálù pupa, wọn máa màálù funfun, wọn máa kí ló fẹ́ fi ṣe?
Àfáà ti ń pa láǹgbá, kí ló dé?
Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe?
Ṣé wọ́n ló dá ni?
Tọ́ ọwọ́ adé, ọwọ́ àlọ́ gé yìí, ó ṣe bẹ́ẹ̀ bó ṣe ṣe. Àáfàá yìí wá ń wò pé tí kinní yìí bá ń pé bíi 20 ọjọ́ bọ̀,
Tí ò bá tí mọ rúwé.
ẹ̀wọ̀n ó fi ìlú ilẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àfáà ti wálé sí sáìtì.
Ṣùgbọ́n àáfàá ń sọ pé ìwọ Ọlọ́run ló fi ọ̀rọ̀ yìí sí mi lẹ́nu.
Wọ́n ló dá wọn padà.
Ìwọ ló fi àṣẹ yìí sí mi lẹ́nu tí mo fi sọ. Jẹ́ kí n rí àmì pé igi tí ó gbé lọ sí oríta, jẹ́ kó léwé lórí. Àáfàá náà wá bẹ̀rù.
Wò pé káwọn ọmọ yọjú wò láàárọ̀.
Ẹ lọ wò ó.
Ṣé kò tí ì.
Èyí ewé lórí.
أفأمنوا مكر الله.
Ọba mi inú mọ́kànlá Wàlá ya'manu makra Allahi illa al-qawmul khasirun.
ولا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Ọlọ́run ní ẹ má trust èmi Ọlọ́run. Èmi èsè ní I trust. Ọlọ́run ní wàlá ya'manu makra Allahi illa al-qawmul.
إلا القوم الخاسرون.
Ẹni ó bá trust èmi Ọlọ́run yóò ṣòfò.
Yóò bọ́ lọ́hùn.
Torí wọ́n disappoint yẹ.
Àfáà náà ti wálé síta.
Àáfàá náà ti wábi tí ọ̀sán lọ sílẹ̀. Arákùnrin yìí ọwá tí ó di bí ijọ́ 25.
Àwọn ẹlẹ́yà ti ń kẹ́rù lóru.
Ọwá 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 yálé àáfàá. Akarakala kíní igi òun kò tí ì.
Tẹ́ni rí o. Kì í yéwé o. Kò tí ì.
Ó ní pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Mo sọ mo ní tọ́ ọ bá ti débẹ̀ tó bá ṣe déédéé oṣù kan tọ́ ọ bá fi rí padà wá bá mi.
Alẹ́ ẹjọ́ náà làfáà ní ẹ̀yin ọmọ òru ni ẹ fi máa kẹ́rù.
Wala ya'manu makra Allah.
ولا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Àwọn níbẹ̀ yẹn ṣe jẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó fi sọ pé mo bọ́ lọ́run sọ̀rọ̀ ó sì gbọ́. Ọ sọ àwọn nǹkan kankan n ò lè kà yẹn lé ní.
Lẹ́nu ọ̀rẹ́ ó fi dọ́dọ̀ Ọlọ́run.
Ò ní jàrá mọ̀.
Àwọn nǹkan kan bẹ téèyàn jẹ́ tó jẹ́ pé ọ gbọ́dọ̀ bọ́lọ̀ sọ̀rọ̀ kọ́ mọ̀ sí. Tọ́lá déhùn ló ṣe. Òde ó ní astajib lakum Ọlọ́run ò ní yẹ.
Masha Allah.
Kò ní yẹ, kò sì ní chẹ́ǹgì ọ̀rọ̀ rẹ̀.
Àmọ́rú ẹnu wo ló fi wí?
Ẹ pè mí, wọ́n dá yín lóhùn. Ìní ń yọ àwa mùsùlùmí lẹ́nu. Àwọn èèyàn ṣe bí olòṣì pọ̀ nù wa ní bẹ́ẹ̀ láyé so lòṣì. Àwa la kàn ń wò sí. Àwa la ń wò sí. Mo kó àwọn kiri yóò kan jọ nìbàdàn ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá.
Masha Allah.
Gbogbo wọn kiri yóò ní wọn àwọn ni wọ́n bá mi o. So mo wá ń sọ fún wọn. Mo ní ẹ sọ pé bóyá ẹ fẹ́ jẹ́ èèyàn, ẹ fẹ́ ṣe kinní kan, ẹ sin lọ́hùn.
Wọ́n ra àwọn mọ́lẹ̀.
Ẹ sin lọ́hùn.
Ọjọ́ lè ń ṣe.
Ẹ̀yin náà ti ẹ̀ sin lọ́hùn. Ẹ ń béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, ó ń dá yín lóhùn. Kí ni àpẹẹrẹ pé ń sìn?
Ẹ̀fọ́n náà ni tó fẹ́.
Ẹ fóun náà ní tó bá fẹ́ tọ́ ẹ bá ti fún un, mo ní mo fi Al-Qur'ani búra. Ẹ jẹ́rú èèyàn tẹ́ fẹ́ jẹ́.
Ẹ má lùlù àti wàásù lásán.
Ẹ bẹ ń ṣe ẹ ní ẹ ṣe wàhálà lẹ́yìn gómìnà kìnìún kan, ẹ ṣe wàhálà lẹ́yìn ọ̀nàrẹ́bù kìnìún kan, ọ̀kan kan ọ̀já sí kìnìún kan bẹ́ẹ̀ ọ gbọ́dọ̀ já sí dáadáa. Ẹ sìn lọ́hùn, ẹ sìn.
Wọ́n ṣàdúrà nìkan mọ́.
Fa abudni wa akimi sọlá tàlẹ́tẹ̀.
Lè díkìrì.
Ntọ́lọ̀ ń sọ fún Musa nù. Jọ ẹrú sìn fún mi, kírun fún mi, kírun fún mi torí pé wà akimi sọlá tàlẹ́tẹ̀ kiri. Ntí mo ní o kírun sí ni pé nítorí kí n lè bá a mọ̀ pọ̀ rántí mi. Àyínà pàpà láàárọ̀ kápẹ́ Olódùmarè o.
Mo jí sí Ọlọ́run láàárọ̀ yìí. Jí sí Ọlọ́run lọ́rùn.
Wà akimi sọlá tán.
Lè díkìrì.
Torí pé àlùfáàkù bayna al-muslim wal-kafir as-salat.
As-salat.
Gbogbo ohun tó jẹ́ nǹkan tá a fi yàtọ̀ síra wa, àwa pẹ̀lú àwọn kiri yóò ìrun nìkan ni.
Àwọn à ń forí kalẹ̀.
Àwa ń forí kalẹ̀ fọlọ́, à ń rùkú,
À ń gbéra dálẹ̀. À ń gbé champion wálẹ̀ fọlọ́run.
à ń lo òkè, à ń lọlẹ̀. Kàkà kékeré yóò ṣe bẹ́ẹ̀, àtẹ́wọ́ wọn máa pa wọn ó tún máa fò òkè. Ọlọ́run ò sì nídìí àtẹ́wọ́, kò nídìí ijó, kò nídìí wọn náà fi jó yin Olúwa. Wọ́n bá yin Ọlọ́run, ṣé jó lọ́wọ́ àfi yìn? Gbogbo ohun tó ṣe rẹpẹtẹ kalẹ̀, ó fi yẹn yìn mọ́.
Allah.
Ijó rẹ ti wọ, ebi wọ́n ló ń jó.
DJ tó gùdù jù ṣọ́ọ̀ṣì ló wà.
إن هذه تذكرة
Ọmọ ń ṣe àá.
فمن شاء اتخذ إلى ربه سبيلا.
Ìlà ọbí.
Ẹ jẹ́ àjọsìn fọlọ́run.
Ẹ̀jẹ̀ á sin lọ́hùn ká tó pàdé ẹ̀.
Ọwọ́ ṣe déédéé ọjọ́ tí oṣù kan ó pé ọjọ́.
Tí ó pé gérégé.
Arákùnrin ti wá múra pé tó a sùn lé àáfà lálẹ́ yìí kí pípa rẹ̀ ó lè bá a rọrùn láàárọ̀ ọ̀la.
Wọ́n ń lọ sunday night nílé wọn.
Wọ́n á lọ jókòó síbẹ̀. Wọ́n dúró sídìí igi yẹn, oorun sì kún gbogbo wọn.
Ee.
Títají tí wọ́n tají dédé àsùnbà padà, igi ti rúwé lọ. La ilaha illallah.
إن هذه تذكرة
Fẹ́ sọ di wàlíì Ọlọ́run, ó lóun ẹ̀ ṣe wàlíì. Ó ní bóun bá fẹ́ pé ó kíní tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ló fi sí mi lẹ́nu, mo sì wí.
Mo kàn sọ́wọ́ ni.
Àwa tún di àfa náà wò, bí ìyá rẹ̀ ọ̀bá rí kò lè jẹun.
Ee.
Bí ìyá rẹ̀ ọ̀bá rí iṣẹ́ kò lè jẹun.
Kò lè jẹun.
Ntọ́ bá sì ń tíya rẹ̀ bá ń jẹ lòun náà ọ jẹ.
Allah.
Wọ́n jọ ń kọwọ́ bọ̀wọ́ ni.
Allah.
Jáfi wá sọ fún un pé sórí tó ń bá kúrò láyé tán, ó lo ayé pẹ̀lú pé kò sí ní tó lè bá Ọlọ́run ọba rẹ sọ tí ò ní ṣe.
Ìyá rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.